Okay, I want to go to Imeko. What am I going there to do? How many days am I supposed to be there? What do I want to go and do there? What is my main purpose of going there? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣìnà lọ́lọ́ ṣe o. Yẹra ẹ wò. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti fóbìnrin l'appointment lọ́hùn. Hòtẹ́ẹ̀lì ńláńlá lọ́lọ́ lọ́ọ̀jì ara wọn sí o. Wàá bólúwa ńlẹ̀. A dẹ̀ ń lọ sí Ṣílò. Ọjọ́ mélòó ló lò ń Ṣílò ọ̀hún? Ẹ rí báyìí. Are you going there to do the right thing? Nínú òfin àti ìlànà orí àwọn iṣẹ́ tó ti ṣe láti December tó kọjá, àwọn iṣẹ́ burúkú tó ti ṣe dédé, o tún fẹ́ gbé ń carry over, o tún gbé lọ Ṣílò. 365 days, ẹ̀mélòó ló gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu kó o tó tẹ̀ lọ sí Ṣílò?